Hello, at Oriyomi Hamzat, listen up, listen up. Àwọn ò kì í ṣe, mi ò kì í ṣe ẹni tó jẹ́ pé wàá máa yọ ọ̀rọ̀ lù tó ti yí ẹ lórí ìkànnì ẹ tàbí lórí kinní. Mi ò kì í ṣe ẹni tó máa yọ ọ̀rọ̀ lù. Àmọ́ nǹkan mo mọ nǹkan tí mò ń sọ lórí chat mi, ṣùgbọ́n àti Oríyọmí Hamzat, mo mọ nǹkan tí mò ń sọ lórí chat mi. Visa tó gbé wá, you are not entitled to public recourse. Tó bá mọ̀yàn níbì kan tó yẹ pé ibi tí mo ti ń ṣiṣẹ́ báyìí ló wá, tí ó dẹ̀ tí mo ti bá ẹ̀ ṣe agreement, tí mo fún ẹ ní, tí mo dẹ̀ introduce ẹ sáwọn ọ̀rẹ́ mi láti Nàìjíríà ní o, please, ẹ bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí fún, tí wọ́n ṣe fún ẹ, ìyẹn ò mean pé medicals free. Nǹkan tó kọ sórí platform ẹ ni mò ń sọ fún ẹ pé kò correct ẹ. Tó ń gbà tó ń ṣe fún wọ, tó ń ṣe fún ẹ, tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ ṣe fún ẹ, tó jẹ́ pé ó free fún ẹ, does that mean it's free for everybody in the United Kingdom? Your caption was "Health is wealth. Here in the United Kingdom, medicals is free." That's what you wrote on your platform. Má pàjá lọ́bọ̀ fún mi. Mo kàwé, mo kanú mi. Mi ò dẹ̀ ń ṣọmọdé. I'm 50, 58 years old, for crying out loud. Ta ló ń kọ̀ fún ẹ? Ta ló ń insult ẹ? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo owó fún ẹ ni. I told at the beginning of my chat, mo sọ fún ẹ pé you are a man of integrity, but you have a large platform. You cannot be giving false information. Your visa clearly states pé you are not entitled to public recourse. You are not entitled to public fund. Number one, you are putting yourself at risk. You are putting your visas at risk. Ṣèbí mi jáde, mo wá sọ fún ẹni tàbá náà, àwọn tó crop ẹ̀ tó send ẹ̀ sí Home Office, àwọn tó invite ẹ wá àti visa ẹ, tó bá dọjọ́ mi, wọ́n máa deny ẹ, wọ́n á deny ẹ, wọ́n ní jẹ́ kó wọ United Kingdom. How can you come in 72 hours in the United Kingdom? Ó dẹ̀ ti mọ̀ ju àwa tá a wà ń bí yìí lọ. I'm talking to you as a professional. Nurse ni mí, mo mọ̀ nǹkan tó ń lọ. Medicals is not free for everybody. Mo dẹ̀ highlight ẹ̀ nínú chat mi, àwọn tó free fún. Ó fall sínú category yẹn. Ó fall sínú category àwọn tó free fún. You did not. Tó bá mọ̀yàn níbì kan, tàbí táwọn èèyàn kan bá tó bá gbé ẹ, bá ṣe ń gbé ẹ, bá ṣe ń gbé ẹ gẹ̀gẹ̀, tó gbé ẹ lọ sí medical center kan tó jẹ́ pé bóyá dúdú ló dominate ẹ̀, tàbí bóyá dúdú ló head ẹ̀, tó dẹ̀ bá mi ṣe lè, bá mi ṣe lè, bá mi ṣe lè fọ́rẹ́ mi, does that mean it's free? Does that mean that medical is free? Eh? Does that mean that medical is free? You said it yourself. Oníkọ́ máa come fún ẹ. Oníkọ́ máa come fún ẹ. Ta ni ẹ? Ṣé o jẹ́ gẹ́gẹ́ bí president Nàìjíríà? Ta ni ẹ? Mo ṣẹ̀ṣẹ̀ wá ń come fún ẹ sìn ni. Tó bá pọ́n yín lé, ẹ ní jẹ́ pé kéèyàn kó pọ́n yín lé dáadáa. Ta ló come fún ẹ? Tó tí wọ́n bá rí gbà lọ́fẹ̀ẹ́, ṣó wá mí pé ó jẹ́ nǹkan tó jọ́fẹ̀ẹ́ fún everybody? Tí wọ́n bá rí gbà lọ́fẹ̀ẹ́, Oríyọmí Hamzat, tí wọ́n bá rí gbà lọ́fẹ̀ẹ́, ṣó ó jọ́fẹ̀ẹ́ fún everybody? How soon lẹ máa ń gbàgbé gbogbo nǹkan? How soon? Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà ń wù. Òun ló mú elépè tí àkọ́kọ́ tó fẹ́ fara aya ẹ̀ bòrò apè ká ìta ọ̀dá àpòrò oró omi tìtì. Wọ́n ní kán yẹ inú ìyẹ̀wò ọba wò. You came to the United Kingdom not barely 72 hours. You're giving wrong information. We try to correct you. You have the audacity to come to my page and said I shouldn't come for you. Who the hell do you think you are? Who the hell do you think you are? Oriyomi Hamzat. Who the hell do you think you are? Ṣé bá ṣe bọ́ ọmọ Wọ́n ní ní òtó wọ́n ní ní àbí wọ́n ní ní orí mi rí náà. Who is coming for you? You came to the United Kingdom, not barely 72 hours. You give me wrong information as a blogger, as a professional, as somebody that works in the healthcare system. I'm telling you the reality. And you came under my post and you're writing jargon. Lẹ́yìn ìgbà yẹn ló wá jáde, ló gbọ́wọ́ ẹ̀ sínú machine, ló ní ẹ ìtí wọ́n bá rí gbà free, ṣé wọ́n máa ṣe pé free? Ó bá wá wá àwọn tó gbé ẹ lọ síbì kan tó fún ẹ ní free, àwọn ló fẹ́ tú di wọn, ló fẹ́ tú àṣírí wọn. You are not entitled to it. Your visa does not give you. The visa does not give you the permission to use public funds. Your visa does not give you the permission to use public funds. You have to pay. Ibo ní health ti free ní United Kingdom? Àwa tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì, à ń sanwó health. Mo sọ àwọn tó free fún àwọn tó lóyún, àwọn ọmọ kékeré tó wà under 5 years old, àwọn tó ní cancer, àwọn tí wọ́n ní diabetes, àwọn tó ní hyperthyroidism, àwọn tó ní mental health tí ó tó wà very very critical. Àwọn ló free fún. How can you now come out boldly and say health is wealth? Yeah, and now said free medicals in the United Kingdom and generalize like that? And then we will be looking at you providing public false information, things that are not true, information that is not true. Oriyomi Hamzat. And then you came under my post. You said, "Ah, why the insult? Come and come fún ẹ o." Ah, táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà ń wù. Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà ń wù. So please, má wàá lo ohun tó ń lò ní àgídìgbò fún àwọn stark illiterates. Má wàá lò fún èmi Adébímpé aláṣọ àdúrà, right? Má wàá lò fún mi. Mo mọ ohun tí mò ń sọ. I'm trying to correct you. They má bring false information síta. Àwọn tó help ẹ, má gbé wọn sáyé. Ó jáde síta, you know you have a big platform. Àwọn tó wà lórí platform ẹ, wọ́n ju 1.5 million lọ. Wọ́n á dẹ̀ wò, wọ́n á tún fẹnu sọ, wọ́n á tún fẹnu sọ. Àwọn tó máa gbọ́, tó máa tó rí post yẹn, wọ́n ti tó bá lọ wo ibi tí post yẹn reach dé, á ti reach over 5 million people on the social media. You are misleading and putting out wrong information outside there. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé, barely 72 hours. Ìwọ ló wá ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní United Kingdom fún àwa tá a gbé bí, tá a gba páálí wọn, tá a ń ṣiṣẹ́, tá a ń pay tax, tá a ra lé, kì í ṣe lẹ́kọ̀ọ́, kì í ṣe lé méjì, kì í ṣe lé mẹ́ta. Má jẹ́ pàtó fún ẹ. Má jẹ́ pàtó fún ẹ. Má wàá kọrú nǹkan bẹ́ẹ̀ sí post mi mọ́. Do the needful. Sọ fún wọn, ọ̀rọ̀ àánú gbà o. Àánú lórí gbà. Ṣé accident and emergency ló lọ ní? Ṣé ọ̀dọ̀ GP ló lọ ní? Ó sọ bí tó lọ. Ó lọ sí Aylesbury Medical Center. Bóyá Nàìjíríà kan ló ń jẹ́ GP wọ́n bẹ̀, bóyá Nàìjíríà kan ní medical director wọ́n bẹ̀ tó fún ẹ ní gbogbo facilities yẹn lọ́fẹ̀ẹ́. Ó jáde síta, ó kọ́ sí gbogbo àgbáyé pé UK medical services is free, health is free in the United Kingdom. Who does that? Who does that? Jẹ́ kí n gbọ́. O ò wo visa tó gbé dání ni, wọn ò wo nǹkan tó kọ síbẹ̀ ni. O ò wo visa tó gbé dání, o ò wo nǹkan tó kọ síbẹ̀ ni. Àánú lórí gbà. Tó bá jẹ́ pé medical, bóyá mò ń ṣiṣẹ́ ní GP facilities kan tí mo ní ó yá o, GP mi o, ọ̀rẹ́ mi ń bọ̀ láti Nàìjíríà, ẹ jẹ́ ká fún ní MOT o, ká ṣe gbogbo nǹkan fún. Does that mean it's free? This is one of the reasons the British are rioting. Exactly. One of the reasons tó ń riot nìyẹn. Wọ́n ní ẹ máa wá take over. Ó jẹ́ within 72 hours ó fẹ́ take over ìjọba ń bí. Yes, Oriyomi is becoming a nuisance. Kí ló tiẹ̀ ń ṣe é gan? Ìwọ nìkan ló wọ́n kọ́ máa sọ̀rọ̀ ni. Bàbá ẹ sọ̀rọ̀ jù yẹn lọ náà.
Ìgbéraga ò gbé bàbá wọ̀ dáhùn. Ìgbéraga ti fẹ́ máa gbé ẹ wọ̀. Tó bá sọ̀rọ̀ fún, kò ní wo, kò ní ru ọ̀rọ̀ yẹn jinlẹ̀. Á jáde síta, á bẹ̀rẹ̀ sí ní fumble. Má fumble débí. Adébíyí ló ń bá ẹ sọ̀rọ̀. Má fumble débí. Ẹ̀ ń tú gèlè lórí mi. Má fumble débí. À ń sọ nǹkan fún ẹ. Ah, ohun tó làwọn people yẹn ń sọ, ṣáwọn tó wá medical director Aylesbury Medical Center yẹn, tó bá rí yẹn níta, tó dẹ̀ gbé kíní wọn síta, NHS ló sponsor wọn náà. Tó bá dẹ̀ jẹ́ pé off private medical ni, àwọn kan sanwó náà. Ihun tó ṣe fún ẹ yẹn, àwọn kan ló máa sanwó ẹ̀ náà. Àwọn kan ló máa sanwó ẹ̀ náà. Sórí sìn, wọ́n ti ń gbé Aylesbury Medical Center, wọ́n ti ń gbé wọn sáré. Ó wá wá Sunday post mi, ó wá kọ, "Don't come for me o, don't come for me." Ṣó wàá wá máa purọ́ ni nígbà tí wọ́n gbowó lọ́wọ́ òun? Ṣó wàá ṣe pé wọ́n gbowó lọ́wọ́? It's different. N tó gbé síta lórí wall ẹ̀, ó yàtọ̀ sí n tó sọ lẹ́nu. Tó bá mọ̀, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo lọ sí Aylesbury Medical Center o. Àwọn tí wọ́n mọ̀ mí níbẹ̀, wọ́n ṣe free medical fún mi. That is it. You will not generalize pé United Kingdom has free medical facilities. Wọ́n ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́, àánú lórí gbà, àánú lórí gbà. Ṣé tó bá yẹ pé àwọn kan ra ticket, pé àwọn kan ló sanwó ticket ẹ̀yẹn, wàá máa sọ that means pé wàá bọ́ sí àpẹ́ ọ̀fẹ́ ni wọ́n wọ plane dé United Kingdom o. Exactly nǹkan tó ṣe nìyẹn. Àwa là ń sanwó ẹ̀. Visa tó gbé dání sọ pé kò free fún ẹ. So why do you come out and say it's free? Barely 72 hours in the United Kingdom, you are giving out false information. You are giving out false information. Èmi ò sí, I'm a true sayer. The fact pé mo rí ẹ rí, the fact pé mo rí ẹ rí, ìwọ lè má rántí mi mọ́. Ní ò ní pé kí n má sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, tàbí tí bá ríbi tó ti ń ṣe nǹkan tí ò dáa, kí n má lè correct ẹ. You want to correct other people, you don't want other people to correct you. You cannot give out what you are dishing out. Oríyọmí, ó dẹ̀ bọ̀wọ̀ fágbà. Ewu ló wà lórí mi, mi ìdèrúbọ́ sí o, mi ò dèrúbọ́ sí. Kékeré ló fi jà kọ́ bí mi lọ. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Kékeré ló fi jà kọ́ bí mi lọ. Oríyọmí, don't come and be saying that. Barely 72 hours in the United Kingdom, you are giving out wrong information. Tó yẹ pé platform ẹ kéré bí platform mi ṣe, mo lè fojú di, mo lè má sọ̀rọ̀, but platform ẹ tóbi, ọ̀rọ̀ ẹ dẹ̀ máa ń rìn. Mo dẹ̀ dúpẹ́ pọ̀rọ̀ tèmi náà máa ń rìn bí platform mi ṣe kéré mọ́. Ọ̀rọ̀ mi máa ń rìn, ó máa ń débi tó dé. Má jẹ́ kán gbé àwọn tó mọ̀ kán fún ẹ ní free medical facility, má jẹ́ kán gbé wọn sáré, má jẹ́ kán gbé wọn sáré, má jẹ́ kán gbé wọn sáré. Àwa là ń gbé bí London náà ń pè bí ẹ ṣe máa ń sọ, London náà ń pè bí, kì í ṣe Nàìjíríà tẹ́tí ń fi ọ̀rọ̀ kó wọn lómi ọbẹ̀ jẹ. You dish out to people you don't want. You teach people. You educate people. Education is power. Information is power. I'm telling you the information. O fẹ́ gbà oyi oyi birikiti. Ẹni why the insult? Ta ni ẹ tán insult yẹ gan? Tó bá fẹ́ insult yẹ, tó bá rí mi, o máa dọ̀bálẹ̀ ni. Lóde gbọmọ Yorùbá ni ẹ. Ta ló insult yẹ? Ṣé èmi ni mò ń insult yẹ lórí pé à ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú táwa wà fún ẹ? Wọ́n ń jà, wọ́n ń jà. Ara nǹkan tó sì kọ síbẹ̀ yẹn, ó sì ń fa ìjà lọ́wọ́lọ́wọ́ báyìí. O report yẹn o, o report yẹn. Tẹ̀bádàn ẹ máa sọ pé ìlú tó túbà tó túṣẹ, wọn ìjà, wọn ìṣe kankan, wọ́n ń jà ń bí, wọ́n gúnra wọn lọ́bẹ̀, wọ́n wọlé, wọ́n wọlé, wọ́n fi mọ́tò wọ́n ọmọkùnrin tí wọ́n jó tọ́mọ̀ pé health assistant ni, wọ́n lọ sílé ẹ̀, wọ́n jó mọ́tò ẹ̀. Ẹ̀rí yẹn sọ.
Kí Oríyọmí wá máa kọ́ sórí platform tèmi wípé kémi máa come fún òun. Wọ́n come fún ẹnìyàn àbí àwọn educate ẹ? Á jẹ́ kí n bínú sí ẹ, á jẹ́ kí n bínú sí ẹ. Obìnrin àtẹ̀yìntọ̀ ni mí o, àtẹ̀yìntọ̀. Má jẹ́ n bínú sí ẹ. Mi rò pé mo insult ẹ lórí platform mi, mo educate ẹ ni. And you are a journalist, a seasoned journalist. You should be bringing out and putting out information that are palatable, that won't be to your own detriment. You shouldn't be putting it there. You shouldn't be putting it there. Oníkọ́ máa come fún èdè fracas nìyẹn, you are into fracas. You are. Ta ni, ta ló ń bá wípé kó má come fún ẹ? Ta ló ń bá wípé kó má come fún ẹ? Many GPs ló wà lórí platform mi. It's a professional platform. Níbi tí kọ́ ẹ pé èmi náà ló mọ̀ níbi tí mo ti ń ṣiṣẹ́. Máa mú ẹ lọ bọ́ọ̀gá mi. Ah, èèyàn mi ní láti Nàìjíríà, ẹ jẹ́ ká fún ní gbogbo àwọn nǹkan tó wà níbí bíbá tá a mọ̀ pé a lè fún. So tá a bá fún ẹ tán, tá a gbowó lọ́wọ́ ẹ, does that mean it's free? Àánú lórí gbà. Does that mean it's free? I'm asking you a question. Don't come and be writing rubbish on my on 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 my on my on my on my. Máa tún gbé lálẹ́, máa gbé lálẹ́ lọ sórí TikTok. When we talk intelligently, listen up intelligently. Oríyọmí Hamzat, àwọn èmi ò ń ṣe àwọn ìyá níbodè, ìyá nísàlẹ̀ rẹ̀rẹ̀ nǹkan kan tó máa ń kẹjọ wá sọ́dọ̀ ẹ o, tó máa ń jágbe mọ́ tàbí tó máa ń gbẹnu sí mic lọ́dọ̀ tèmi bí báyìí, wọ́n máa ń gbẹnu sí mic náà ni. Ṣùgbọ́n lọ wo show yẹn láti bẹ̀rẹ̀. Sọgbà tí wọn ò sanwó yẹn, ó mean pé it's free for everybody. Jẹ́ kí n gbé caption ẹ̀ jáde tó bá tí pull ẹ̀ down n tó sọ. Jẹ́ kí n gbé jáde tó bá tí pull ẹ̀ down. Bó bá pull ẹ̀ down, ó wà lọ́dọ̀ Maureen, Maureen Bádéjọ. Tó bá ti change ẹ̀, ah, kí ló dé? Barely 72 hours, o dẹ̀ tún wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run wá ń bí. O fẹ́ wá sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run wá ń bí. Ìwọ ló ask fún o, o ask fún ni. You ask for it, you ask for it, and I'm gonna give it to you. I'm gonna give it to you the way you ask for it. Don't come and be doing that jágbajàgba lọ́dọ̀ mi. Àbí Maureen náà ti gbé wálẹ̀? Wọ́n ti dáyàjá Maureen, ó ti gbé wálẹ̀. Ń bọ̀. Suzy rating, Suzy Su. Kí ló dé? Yẹn bẹ́ẹ̀ wá bó ṣe kọ́. Ìyẹn ni mo fi ń ṣe show yẹn, mo ṣe ń wà ń bò mí. Mo ń bọ̀ o. Suzy, Suzy smile. Suzy, gbé kinní yẹn bọ́ síbí jèrè. Ara nǹkan tó sì ń jà sí nìyẹn. Even Suzy ó ní nǹkan tó kọ síbẹ̀ ní. Health is wealth. Here, I don't need to pay a dime before I get medical attention. God is good.
What does that imply? What does that imply? What does that imply? It means health is wealth. Here, I don't need to pay a dime before I get medical attention. If you don't pay a dime before you get medical attention, nobody will ask you for money, but you will meet it in the post. That does not mean it's free. That does not mean it's free. That does not mean it is free. That does not mean it is free. Tó bá lọ sí accident and emergency, wọ́n á treat yẹ. But that does not mean it is free. That does not mean it is free. Wọ́n lójú àánú ni. Àwọn ò kí béèrè owó ń bí kó tó treat èèyàn. N tó máa sọ nìyẹn. Wọ́n bá kọ síbẹ̀ pé they don't ask for money first before you get treated for medical services. That might be true, but pé you don't need to pay a dime. You don't need to pay a dime is different. That English is incorrect. Àánú lórí gbà. I don't need to pay a dime before I get medical attention. Ṣọ́ oògùn tó fún ẹ, wọ́n fún ẹ lóògùn náà lọ́fẹ̀ẹ́? Ṣọ́ fún ẹ lóògùn náà lọ́fẹ̀ẹ́? Ṣé wọ́n fún ẹ lóògùn lọ́fẹ̀ẹ́? Barely 72 hours and you are changing the narrative. The narrative is clear. Health. Yes, in Ireland, they will send it to your address. Before yàtọ̀ sí pé o mọ̀yàn, you cannot come to this country 72 hours kò dẹ̀ ní NHS number tó máa fi gba medical kìíní. Àánú lórí gbà. Àánú òun lórí gbà. But for you to come under my post and say, "Don't come for me, yo. Don't come for me." That's fracas language. Definitely, I will. You ṣọmọ, mi ṣọmọ. Definitely, I will jump up. Definitely, I will jump up and give it to you. So what we are saying is that medicals is not free for everybody in the United Kingdom. And it is not free for people that comes on a Type C visa, which is called visiting visa. Right? It's not free. It's not free. Even àwọn tó já dúró, ó ní nǹkan tó free fún wọn. Àwọn refugee. Ìjà yẹn náà dẹ̀ sì ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjà yẹn náà sì ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Don't write that thing on my page again. Tí bá wá sórí page ẹ, mo máa ń kí ẹ, mo máa ń kún ẹ lé ni, mo máa tún dáwó síbẹ̀ ni. Don't come and be doing that. Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà wù. No, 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 no. Don't do that here for me. You ṣùgbọ́n Oríyọmí, don't do that. Don't do that for me. Okay? Kó máa wojú, máa wojú jọ mi o. So ìyẹn ni mo wá sọ, inú ló bí mi. Torí Yomi máa wá sórí page mi kó máa kọ "Don't come for me o." Ìgbà tóun ò sanwó, ṣòun wá sọ pé òun sanwó ni? Lọ sọ fún wọn ló Home Office. Kó sọ, kó kọ thank you letter sí wọn ló Home Office pé, "Thank you, the consular, Nigeria Embassy, British Embassy. I was in United Kingdom. I got checked up. I went and I used your medical facilities and they didn't collect any money from me." Lọ síbẹ̀ after this 6 month visa, kó lọ apply fún 2 years, kó rò kán máa fún ẹ. Because it's clearly stated in your visa that you are not entitled to public recourse. So if you go to any medical center tó mọ̀yàn sí, tàbí o lọ sí accident and emergency, tí wọn bá gbowó lọ́wọ́ ẹ, ìyẹn ò mí pé medical ó free. Wọn ò ní fún ẹ lóògùn paracetamol gan, wọn ò ní fún ẹ lọ́fẹ̀ẹ́. It's not free. Medicals is not free for all. It's free for some people, but you are not in that category. You are not in that category. You are not in that category. Oríyọmí Hamzat, lọ ka visa ẹ dáadáa. It's clearly stated níbẹ̀. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. God bless you. Ẹ jẹ́ kó tún wá kọ̀kọ̀ kúkọ̀ síbi. Àgbẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa wá gba wòtòwòtò. Àgbẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa wá gba wòtòwòtò torí pé o máa correct èèyàn.
Èèyàn kan ò dẹ̀ kí ń ṣàwádé èèyàn kan. Nobody is an embodiment of knowledge. Ẹ lè máa mú ṣókè, máa má jẹ́. United Kingdom náà ń pè bí o. United Kingdom ni wọ́n ń pè ibi báyìí. Thank you, God bless you. Ẹ ṣé gan ni. Tó bá tún ti kọ nǹkan, máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ lọ sórí previous page tí mo sọ, kẹ́ lọ wo handwriting Olúyọmí ń bẹ̀. Ó ti wá kọ, ó tún tún ṣọ another updates. Gbà tí wọ́n gbowó lọ́wọ́ òun, ṣé wọ́n wá sẹ́kún wọ́n gbowó lọ́wọ́ òun ni? Ìyẹn wá torí pé wọ́n gbowó lọ́wọ́ ẹ, ìyẹn wá mí pé ó jọ̀fẹ́. Ó mọyán ní náà, ó mọyán bẹ́ẹ̀ ni. Wọ́n fi ṣe ẹ́ láàánú ni, àbókan wọ́bẹ lọ́ní. Èèyàn kan ló máa mú ẹ lọ. Ó ní NHS number. God bless you all. Ẹ ṣé gan ni. Thank you, God. Ẹ bá mi ṣe àìtò yẹn, jẹ́ kó tún dọ́ọ̀dọ̀ ẹ̀. Mo ti tag orúkọ ẹ̀ síbẹ̀ kó máa fẹnu ara ẹ̀ gbọ́. Yeah, they are all the same. Ò fẹ́ gbọ́ correction wọn. Ah, kí ni ó wà ń bẹ? Ah, mi ò mọ̀. Ah, mo bí well, you don't. Ah, akọ sọ pé, ah, yeah, I don't mean for everybody or something like that. Nígbà tó gbowó lọ́wọ́ ẹ̀ kọ́, ṣé wàá wá sẹ́pọ̀n gbowó lọ́wọ́ ẹ ni? And so it is free for everybody. Bó ṣe sọ nìyẹn. You didn't pay a dime. Lọ síbẹ̀ kó o lọ kọ́, kó o kọ́ sí consular, British High Commission, pé mo wá sí United Kingdom mo 72 hours tí mo dé o, mo lọ, mo ní issue o, ẹsẹ̀ mi ò ṣe dáadáa o, 'cause mo mọ̀ pé bóyá DVT ló fẹ́ ní or something like that yẹn tó fi sáré lọ, tó fi ń ṣe gbogbo ìfúnpá fún ẹ, tó fi ń ṣe gbá, tó fi ń ṣàkókò bàbá ṣáṣọ fún yín. Omi ìpò free. Adẹ̀ ń sọ fún ẹ pé kò free, ó tún wá ń mérí, ó wá ń ṣorí. Má jẹ́ ń bọ́ fún ẹ o. Orí ni mo fi rìn débàdàn, kì í ṣẹ̀ṣẹ̀ bíi ti tiẹ̀ náà ni, right? Má jẹ́ ń bọ́ fún ẹ. It is well. Agbára kó sí trouble eléyìí tó ń bá bọ̀, ìyá kó sí ìbá ṣì ń sọ fún àwa abiyamọ dáadáa, ṣì ń sọ fún ó miss, ó fún wọn ní wrong information, all because ó fẹ́ score points. Ẹ ṣé jèrè, ẹ̀yin èèyàn mi. Thank you so much. God bless you. Bye.
Hello, ẹ kálẹ́, ẹ káàsán ní gbogbo tí ẹ ti ń wò mí. Àìsọ̀rọ̀ yán ọ̀rọ̀ òun ló mú bàbá kan tó sọ̀rọ̀ níjọ́ kìíní àná, tó ní ibi tóun bá ti ń tú iṣu sí, ibẹ̀ ni kẹ́ máa bá mi fi ọmọ odó sí. Ó tú iṣu sí odó, ẹni tó ń gúnyán, tó ń gún iṣu, ó gún un nínú odó. Ó mú ìkan sẹ́nu, ẹni tó mú ọmọ odó dání, ó gbá ọmọ lẹ́nu. Àìsọ̀rọ̀ yanràn nìyẹn. So tíyàn bá ń sọ ọ̀rọ̀, tó bá ń yán ọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó ń gbé ọ̀rọ̀ sí orí afẹ́fẹ́, tèmi náà jẹ́ kan nínú wọn, kò ní fa èdè àìyedè. Tí èèyàn bá dẹ̀ wà tí ó bá jẹ́ pé ó fi pé mo mọ̀yàn gan-an, àwọn èèyàn mọ̀ mí gan-an, mò ń sọ̀rọ̀ gan-an, mo lè ràn gan-an, èèyàn máa ń yán ọ̀rọ̀ ni. Wàá yọ ọ̀rọ̀ ọ̀rí ọ̀, wàá yan so that kò ní fa rúkè rúdò tàbí kò ní fa nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn máa drag èèyàn. Èèyàn ò bá gbé àyájọ́ wá, èèyàn ò bá gbé Bíbélì wá, kó gbé Ṣàngó, kó gbé Ọya, irú àwa báyìí àti kọjá yẹn, a dẹ̀ ti ṣe yẹn kọjá lórí ìkànnì yìí. Èèyàn kan ò lè dúnkokò mọ́yàn kan. Ohun tí mo mọ̀ ní pé even tó o jẹ́ tó ní páálí United Kingdom dání, tí o ò bá gbé United Kingdom at least fún ọdún 2, tó ń pè ní habitual resident, o ò lè gba nǹkan free níbẹ̀. Àwọn exemption kan wà, ṣùgbọ́n mo mọ̀ pé o ò sí nínú àwọn exemption yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé visa ló gbé wá, tó o fẹ́yàwó, tó o ṣe settlement gan, wọ́n á kọ síbẹ̀ pé no recourse to public fund.
Tí àwọn èèyàn bá sanwó ẹ, tàbí tó bá jẹ́ pé èèyàn ló bá ẹ ṣe nǹkan, wàá jáde síta, wàá sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn mi o, mo ráàánú gbà. Ibi tí mo lọ, ọ̀fẹ́ náà ṣe kọ̀ọ̀kan fún mi, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn mi. Ìgbọ́n téèyàn bá kàn jáde síta tó ní ibi tó lọ yìí o, tó dẹ̀ gbórúkọ bẹ̀ jáde pé ọ̀fẹ́ ni orí gbà, ó sanwó, tó dẹ̀ jẹ́ pé nǹkan tí ìjọba ń ṣe ni, àwa máa jáde, a máa sọ pé irọ́ ni. Kò yẹ kó bí ẹ nínú. Bí ò bá ṣe wípé tẹ bá ti dé stage kan, ẹ fi pé nítorí pé àwọn èèyàn ti ń pọ́n yín lé, wọ́n ń gbé yín gẹ̀gẹ̀, kò sẹ́ni tó lè correct yín. Ẹnikẹ́ àwa ní à wọ́n fẹ́ dá wọn bọ́ ni o, wọ́n fẹ́ gbá wọn ṣubú ni o, wọ́n fẹ́ dá wọn bọ́ ni. Orí bó lẹ́wà tán fẹ́ gbé yín ṣubú, ẹ̀yin fúnra yín lẹ fẹ́ gbéra yín ṣubú. Àánú ni gbogbo wa rí gbà níbi tá a wà, but ìyẹn ò ní pé kéèyàn wá bọ́ síta kó give misleading or wrong information. Ní tí àwa ń sọ nìyẹn. Ìgbà táwọn kan ní wọ́n jápa yàrá kíní kan kíní kan, gbà tán débí, àwọn tó lè forí rọ ń forí rọ, àwọn tí ò lè forí rọ wọ́n ń padà, right? So máa sọ ọ̀rọ̀ ẹ, kó máa yán ọ̀rọ̀ ẹ, especially tó bá jẹ́ pé ẹni tó jẹ́ pé òun yan journalism láàyò. Nǹkan tí mò ń sọ nìyẹn. Kò sẹ́ni tó ń bá ẹ jà. Kó gbé Ọya, kó gbé Ṣàngó wá, ìfúùtù fẹ́ẹ̀tẹ̀ ní gbogbo ẹ̀. Kò sàwá dúró sórí Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni.